Let's thank Him. Let's bless Him. Let's glorify Jesus. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tí Ọlọ́run ṣe. Olúwa ṣeun fún ìrìn àjò inú iṣẹ́. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Olúwa ṣeun fún àánú ńlá rẹ̀. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣeun. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù mo mọ̀ ṣe. Ọlọ́run mi ṣe. Jésù ṣeun. Let's exalt him. Let's exalt the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Thank him for grace. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ọmọ, lórí ẹbí. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà nínú ilé wa. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ilé wa sẹ́. Pé aládìwúrà ó mọ̀ ṣe. Ọlọ́run tó fún mi lórí ọ̀fẹ́ ìgbàlà láti mọ ìwọ Jésù yìí. Let's thank him. Let's appreciate him. Olùgbàlà ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ó ṣeun Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Ẹni mọ Ísírẹ́lì àyàn ọ́, àyàn ọ́ fún orí gbogbo. Àyàn fún àánú gbogbo, àyàn fún orí ọ̀fẹ́ rẹ̀. A gbé ọ̀gá, a gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Olùgbàlà ó mà ṣeun o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ ká yìn sẹ́, ká yìn Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ìwà rẹ̀. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ o. Ọba tó pa ọmọ lọ́wọ́ gbogbo, ọba tó dá wa sí, ọba tó fi wá sílẹ̀, ọba tó dúró tí ayé wa, ọba tó mú ìlérí rẹ̀ ṣẹ. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún gbogbo ìrìn àjò gbogbo, ìrìn àjò oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, ìkeje la tún mú ló tún fún wa lórí ọ̀fẹ́ láti wọ̀ yìí. Jésù ṣé o. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ yìí. Ẹ ká sọ nípa ti ṣé ti ìpamọ́ ni tàbí ìpèsè ni ètò fún wa lọ́fẹ̀ẹ́ lódìlódì. Ńlá. Ẹ ká dúpẹ́ Jésù ṣé. Owó tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ìfẹ́ lórí ayé mi. Ẹ fún orí ọ̀fẹ́ lórí ayé ọmọ mi. Thank you, Lord Jesus. Ẹ fún orí ọ̀fẹ́ nínú ilé mi. Let's exalt him. Let's magnify him. Let's appreciate him. Let's say to him, Jesus, we just thank you. Olúwa wá fọpẹ́ fún ọ. Olúwa wá fi ọ. Olúwa wá ló ní gbogbo ògo. Òun ló gbé ga. Òun la fìyìn fún. Òun la tún gbé ga láàárọ̀ yìí. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank El Shaddai. El Shaddai will lift our voice in honor to your name. El Shaddai will lift our voice in praise to you. El Shaddai will lift our voice. Let's thank the Lord for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nílé wa, àkàkàtà oore ńlá. Let's exalt him. Àkàkàtà oore. Ọba ìgbàlà yìn ọ́. Ọba ìgbàlà gbé ọ̀gá. Ọba ìgbàlà yìn ọ́. Ọba ìgbàlà gbé ọ̀gá fún oore yìí, fún àánú yìí, fún oore ọ̀fẹ́ yìí, fún ògo yìí, fún ẹwà yìí, fún ìṣẹ́gun yìí, èyí tó fún wa, èyí tó pọ̀ ní gbogbo ọ̀nà. Let's exalt him. Let's magnify him. Let's thank him. Let's worship him. Lift your voice and bless him. Pé fún oore tí Ọlọ́run ṣe o. Pé fún àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà yìí. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a fi ìyìn fún ọ. Jésù a fi ògo fún ọ. Jésù a fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa. A fi ìyìn fún ìwọ Jésù fún ohun tó ń ṣe lórí ilé wa, nínú ayé ọmọ wa gbogbo. Exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣé o. Ìwọ tó ní gbogbo ọpẹ́, ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ tó ní gbogbo ògo, ìwọ tó ní gbogbo ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe.
Let's exalt him, let's magnify him fún ìrìn àjò ọ̀tun. Fi tó bá ayé wa dé yìí, ní tó sì mú ayé wa lọ. Somebody exalt the Lord. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, exalt him, worship him, glorify him, exalt Jehovah God. Let's bless the Lord. Thank him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ ìgbàlà, ọba tó gbà wá, ọba tí ò jẹ́ á sọnù. Ẹ àwọn oore ọ̀fẹ́ ni. Ó fi pè wá nígbà jáde nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀. Let's thank him for that great love that he has shown to us, that he paid the price for us. Ọba tó san gbèsè fún wa, ẹ fún wa lórí ọ̀fẹ́ yìí. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù mi ò mà ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà tó fún mi, fún àǹfààní ńlá èyí tó fi gbà mí, fún oore ọ̀fẹ́ tó fún ayé mi, tó fi kó mi yọ tọmọtọmọ, tilétilé, tẹbí tará. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà ó ṣé. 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 Olùgbàlà yìn ọ́. Ó ṣé o, Ọlọ́run mi, ó ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo. Ó ṣé bàbá, ó ṣé o, Ọlọ́run mi, ó ṣé o, ó yá. A dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o. Bàbá Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega. Ó ṣé bàbá, ó ṣé o, wá ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o bàbá. Alpha Omega, ó ìwọ lógo yẹ. Alpha Omega, kábíyèsí. Alpha ó ṣé o, Ọlọ́run mi ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ lógo yẹ fún o. Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Exalt him, let's thank him. Dúpẹ́ dúpẹ́ fún oore ńlá. Olúwa náà ló sọ pé tá a bá ń bọ̀ níwájú òun, we come with thanksgiving in our heart. Ohun tí Ọlọ́run fẹ́ ká kọ́kọ́ ṣe láti wá, kò ń ṣe àròyé ló fẹ́ ká kọ́ mú wá síwájú òun. Kò ń ṣe ohun tí òun ò ṣe ló fẹ́ gbọ́. Ó fẹ́ ká wò tọ̀tún, ká sì wò sí, ká wo ohun tó òun ṣe nínú ayé wa ni. And I can boldly say he has done great things in our life. Ìwà láàyè rẹ̀, ó sọ nípa oore rẹ̀. Ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Wherever you are, in any place where you are living, orílẹ̀-èdè tá a bá lè wà, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ń ṣẹlẹ̀ ládùúgbò. Ṣùgbọ́n ọba tí ò jẹ́ tí ibi ìṣẹ̀lẹ̀ ibi kàn wọ́ àwa. That's why we return all the glory back to him. Psalm 100 told us, he said, "Make a joyful noise unto the Lord, All ye lands, serve the Lord with gladness. Come before his presence with singing. Ó ní ẹ wá síwájú rẹ̀ pẹ̀lú orin. Hallelujah. He wants you to come with singing in your heart before the Lord by worshiping him. Ó fẹ́ ká wá pẹ̀lú orin ni. He told us that we should come know that he is, know that he is the Lord, that God is the Lord. You must believe that is God and he is God. Hallelujah. He wants us to know that Ọlọ́run lòun. He said, He that made us, we are not of ourselves. Ah, jẹ́ ti ara wa o. You are not of yourself. We belongs to Him. He own us, and we are His people and the sheep of His pastures. He said, enter His gate. This is the principle of coming to God. Bí ẹ̀ ṣe lọ síwájú Olúwa rèé o. He said, enter His gate with thanksgiving. His God with praise. He said, enter His gate with thanksgiving. Kéèyàn wọ àgbàlá rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni. With God, with praise, and be thankful unto Him and bless His name. Be thankful unto Him and bless His name. For the Lord is good, His mercy everlasting, and His truth endure to all generations. For one generation to another, the truth of God extend to us. Fún bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ rẹ̀ fún ìran dé ìran. Ẹ ká dúpẹ́ fọba tó fún ọ lórí ọ̀fẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ̀ dà. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá, bàbá mímọ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ̀ dà, ijó rẹ̀ dà sẹ́. Oore tọ́lọ́run ṣe lórí ayé rẹ̀ ni. Mo ló tọ́pẹ́ ó jọpẹ́ lọ sẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ilé rẹ̀ gbogbo. Abániṣe ó ti bá ọ ṣe sẹ́. Ọba tí ò jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣe lórí ayé rẹ̀. Bọ́tà ṣe Ọlọ́run ò jẹ́ o. Alágbára gíga lọ́lọ́run yìí. Ó dúró tì ọ́ tọmọtọmọ ní tayataya. Olúwa ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ́pẹ́ mi wá. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́ sẹ́. Olúwa ẹ ṣé. Ọpẹ́ mi rè bàbá mi. Olúwa ẹ ṣé. Ẹ ṣé ní gbogbo ọ̀nà. Oore rẹ̀ pọ̀ láàyè mi. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o. Mẹ́sàyà kábíyèsí bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o. Mẹ́sàyà kábíyèsí ńlá ìwọ lọ́pẹ́ yẹ. Ó yá ó yá ó yá. Ó ṣé o. Mẹ́sàyà.
Ọba ńlá, ìwọ ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà, kábíyèsí bàbá, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ọlọ́run fẹ́ ká ronú jinlẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ òun. Ó fẹ́ kó dúpẹ́ fún oore gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu rẹ̀. Jésù ṣé o, ọba ńlá, o ṣé lórí ayé mi ní gbogbo ọ̀nà. Thank him for the love of God. Ìfẹ́ rẹ̀ tó ní sí ayé wa ń kọ́. Oore ọ̀fẹ́ rẹ̀ ńlá lórí ayé wa ní gbogbo ọ̀nà. Ká dúpẹ́ fún ìṣẹ́gun tó fún wa. Ọba tí ò fún ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ sọ lórí ayé wa. We are still standing. There is hope of life for our life. Nígbà tí èèyàn bá wà, tí ẹ̀mí bá wà, ìrètí ìyè wà fún èèyàn, ìrètí ìmúṣẹ wà. Òkú tó ti kú ni kò lè ṣe nǹkan kan mọ́. Àmì tí ì rí gbà, Ọlọ́run ò tí ì fún mi. Ṣùgbọ́n ẹ̀mí wà láti fi ṣe. Ẹ o, there's hope for you. Ìrètí wà fún ọ. Dúpẹ́ fún ọba tí ò jẹ́ Sátánì gba ìrètí yẹn sọnù. Ó lépa rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ó wà kiri, Ọlọ́run ni òun lé lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Ọlọ́run ó ṣeun. Ó jẹ́ kí ìrètí ayé mi sọnù. Thank him. Lord, I thank you, Lord Jesus. I return all the glory back to you. I say, Lord, I give that praise to your name for what you are doing, O God. I bless your name, Jesus. I exalt you. I thank you, Lord, for this journey of my life. Mo dúpẹ́ fún oore tó ń ṣe mi tó bá ayé mi dé. Mo dúpẹ́ ibi tó mú ayé mi lọ. Jésù ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀, ó mà ṣe o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dá gbogbo ọpẹ́ padà fún ọ. Láti bẹ̀rẹ̀ ọdún yìí, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, ọba tí òjò mi ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí òjò gbọ́ ibi. Thank you, Jesus. I'm here to return the glory back to you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. The Lord that never dealt with us according to the measure of our sin. Thank Him, Lord, that forgive us our iniquity, that cleanse us from all our trespasses. Àwa tá a yẹ níwájú rẹ̀. Thank you, thank you, Lord Jesus. Ọlọ́run, mo dá ọpẹ́ ìpadà fún ọ. Mo dá ẹ̀yìn padà fún ọ. Thank you, Lord, for my salvation. Ìwọ tó gbà mí. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbàlà ọkàn rẹ. Ọba tó gbà mí. Ìwọ tó gbà mí lọ́wọ́ òkùnkùn. Thank you, Lord Jesus. Ìwọ tó gbà mí. Thank you for the salvation of your soul. He said, no man know Jesus except the Father draws him. Thank you, Lord, for giving you the Son. Olúwa ṣeun láti fún mi ní ọmọ rẹ. Thank you, Lord, for paying the price for my life. Mo dúpẹ́ pé ó san gbèsè fún ayé mi. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ayọ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Father, all my sin. Èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Every sin that may hold me, that might deny me of your glory. Gbogbo ẹ̀ṣẹ̀ ní ọkàn àyà mi. Every sin that's in my heart. Gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Torí mo wá rí ọ ní bàbá. We are here to see him. Gbogbo tí ò jẹ́ kí n rí ọ. Gbogbo tí ò jẹ́ kó gbọ́ ohùn mi. Ohun tó jẹ́ kí n jìnnà sí ọ lónìí. Olúwa dáríjì. Lord, I agree with you, God is a sin. Ọlọ́run, mo gbà, ẹ̀ṣẹ̀ ni. I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí. We must agree with God. He said, acquit yourself with him and be at peace. You must agree with God. You must agree with that commandment of God. We must agree with the law of God. As Dáfídì ó gbà níwájú Olúwa, ó ní ẹ̀ṣẹ̀ is have sinned. Bẹ́ẹ̀ ni ó gbà, he agree with God with his sin. As the Lord, you must agree with God with your sin so forgiveness can come. So mercy can come over our life. Lift your voice to God. He said, have mercy on me, O Lord.
Ask the Lord to have mercy on you. He said, according to thy loving kindness, according to the multitude of their tender mercy. He said, blot out my transgression and wash me truly. For thou hast sinned. Lift your voice and talk to him. Open your heart and pray. He said, wash me from my iniquity and cleanse me from my sin. Wash me from my iniquity, the iniquity, and wash us from our sin, all our transgression before God. Tell the Lord, Lord, I have sinned. Mo dẹ́ṣẹ̀ sí ọ, ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá fún àánú ńlá. I run to you for the mercy of your God. Somebody pray, Mikado Lesiko Toliama. Lord, I am a sinner. Lord, I've sinned against you, God. Father, I've sinned against your word. I've sinned against you. Somebody agree with God. Let the mercy of God flow. Jẹ́ kí àánú rẹ kó ṣàn lórí ayé mi lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Somebody pray that prayer. You need that blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bàbá fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi o. Wẹ̀ ayé mi o. Wẹ̀ ayé mi o. Ẹ̀jẹ̀ náà, it's available. It can apply to our past, to our present, and for our future. Christ has done and he has died and he has died once. Christ ti kú, ó sì ti kú lẹ́ẹ̀kan. And that death of him cleans every sin, wash away every iniquity. When you agree yourself with him, ẹ̀jẹ̀ ikú Jésù yẹn, ó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. He wash us, he purify us, he sanctify us, he make us the person of that God wants us to be. I want you to ask for that blood. Mo fẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ náà, kí ẹ̀jẹ̀ náà kó bẹ̀rẹ̀ sí ṣe. Ó ní tí mi bá ti lè rí ẹ̀jẹ̀ náà, only if I can see the blood. And what blood are they talking about? He's talking about the blood of Jesus Christ. Ẹ̀jẹ̀ tó fẹ́ rí kò ń ṣe ẹ̀jẹ̀ ewúrẹ́ nìkan ló lè, ẹ̀jẹ̀ ewúrẹ́ ò mú nǹkan kan kúrò. Ẹ̀jẹ̀ ewúrẹ́ ò mú, ẹ̀jẹ̀ tó fẹ́ rí, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yẹn náà ni. Òun ló sì fi ara rẹ̀ sílẹ̀ fún. Ẹ bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, óyá óyá wáyé mi o, óyá óyá bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wẹ́ orí mi o, wẹ́ orí mi o, óyá wẹ́ orí mi o. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wálé mi o, wẹ́lé mi o, óyá wẹ́ lórí ọmọ gbogbo. Bàbá fẹ̀jẹ̀ rẹ̀ wáyé mi o, wáyé mi o, óyá óyá wáyé mi o. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ ni mò ń wí o. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ilé rẹ ni mò ń wí sẹ́. Kó wẹ ayé ọmọ rẹ, kó wẹ iṣẹ́ rẹ nìyí. Kó wẹ gbogbo àrùn gbogbo sọnù sẹ́. Ó mú ìtura bá ayé rẹ ni mò ń wí. Bàbá, bàbá fẹ̀jẹ̀ rẹ wẹ́lé mi o, óyá óyá wẹ́lé mi o. Wẹ́lé óyá gbàdúrà, bàbá fẹ̀jẹ̀ rẹ Ọlọ́run wẹ́ orí mi o, wẹ́ orí mi o, wáyé mi o. Bàbá fẹ̀jẹ̀ rẹ o, wáyé mi o, wáyé mi o, wáyé. Bàbá fẹ̀jẹ̀ rẹ, bàbá fẹ̀jẹ̀ rẹ wẹ́lé mi o, wẹ́lé mi o, wẹ́lé mi o. Ẹ kú orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára láti rìnrìn àjò oṣù ìjà.
Láti rìnrìn àjò ayé mi já. Tó bá ti rí ẹ̀jẹ̀ náà, àánú fọhùn. Tó bá rí ẹ̀jẹ̀ náà, ire wọlé wá. Tó bá rí ẹ̀jẹ̀ náà, ìdáríjì ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. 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 Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ilé mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ọmọ mi lára. Ẹ pe orúkọ ó ní tí òun bá lè, if I can see the blood. Ó ní if I can see that blood. Ó ní tó bá lè rí ẹ̀jẹ̀ náà. That's only blood, that's the only thing that can wash away sin. Ohun tó lè pa ẹ̀ṣẹ̀ rẹ́ nìyẹn. Òun la fi ṣe ètùtù fún ìràpadà ayé wa sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Father, mark me with your blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé mi lára. Ní orúkọ Jésù, can somebody lift your voice to God? Ẹnìkan gbọ́ ohùn rẹ̀ sókè kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ísírẹ́lì, fi ẹ̀jẹ̀ rẹ̀ ńlá rẹ̀ sàmì sí mi lára. Àmì ìyè lórúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi kó gbàdúrà béèrè fún ẹ̀jẹ̀ yẹn ni. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé mi ní ara. Ma if I can see the blood. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà. Màyẹ́lì àmàsóńtò yaba. Ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà sẹ́. Somebody pray that prayer. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí lára. Lift your voice to him. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ayé mi lára. Làtórí àmàsóńtò yàmàkú sàkẹ́yàbá. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ilé mi lára. Can you lift your voice to God? Can you open your heart to Jesus? Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Àmì ìyè Olúwa fi sàmì sí mi lára. Àmì ọwọ́ agbára rẹ̀ Olúwa fi sàmì sí mi lára. Ẹ pe orúkọ Jésù ní kórama ọ̀sọ̀ tó yàrá. Lẹ́ntẹ́lì àmàkó pẹ̀ndó síkìyàrá. Mẹ́ntòrí àmàkó pẹ̀rísàlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ọ̀nà mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ yíká bàbá béèrè fún ẹ̀jẹ̀ náà kó fi sàmì sí ọ lára. Olúwa fi ẹ̀jẹ̀ náà sàmì sí mi lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù èyí tó tálẹ̀ lórí àgbélébùú, lórúkọ Jésù kó fi sàmì sí ọ lára. Mo ní kó fi sàmì sí ilé rẹ lára. Mo ní kó fi sàmì sí ayé ọmọ rẹ lára. Mo ní kó fi sàmì sí iṣẹ́ rẹ lára. Nítorí àmúfẹ́ ẹ̀jẹ̀ Jésù yẹn kó fi sàmì sí wa lára. Mo ní kó fi sàmì sí ọ lára. Ní orúkọ Jésù, kó fi sàmì sí ilé ọ lára. Mo ní kó fi sàmì sí ọ lára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù. Ọlọ́run sọ mí di alágbára lónìí. This is the first day in the month of June, ní oṣù keje. Ẹ orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. There's no way you can work that work except through the power of God. Kìsì bí ẹ ṣe rìnrìn àjò náà bí kò ṣe nípa agbára Ọlọ́run. There's no way you can please God with your own strength. Kò ṣeé ṣe. Èèyàn lè sin Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. That's why Jesus told them, "Wait till you receive power." Agbá oṣù rèé, ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ohun tó ń bẹ ní oṣù yìí, Ọlọ́run ló mọ̀, ṣùgbọ́n by faith we declare it shall be well with you in it. Pẹ̀lú ìgbàgbọ́ yóò dára fún wa nú ẹ̀. Pẹ̀lú ìgbàgbọ́ wàá ṣe rere nínú ẹ̀. Pẹ̀lú ìgbàgbọ́ you going to come out of it victoriously. It will not be the end of your life. Oṣù yóò ní jẹ́ oṣù parí ayé rẹ̀. The Lord, great things will happen in your life. Ẹ porúkọ Jésù. Agbára ọ̀run bà lé mi. Agbára láti rin oṣù ìjà. Agbára láti rin ọdún ìjà. Agbára láti ṣe rere sẹ́. Agbára láti rí mú. Agbára láti rí ṣe. Agbára ńlá. Agbára ńlá láti òkè ọ̀run wá bà lé nínú ọdún oṣù yìí ní òní. Enter into my life. Agbára Ọlọ́run bà lé ayé mi. Can you begin to ask for that power? Ó lè yóò gba agbára. Ní ìgbà tí ẹ̀mí bá bà lé, ẹ̀mí máa ló máa mú agbára wá. Ẹ̀mí máa ń bà lé mi lọ́wọ́lọ́wọ́. Holy Spirit of God, bà lé mi.
When your heart is open to it, tí ọkàn rẹ bá ṣí payá fún, it will come there, yóò wọlé wá síbẹ̀. Ẹ má wọlé wá, wọnú ọkàn yìí wá, wọnú ayé yìí wá. Mo orúkọ Jésù láti rìnrìn àjò láti la oṣù yìí já. Somebody open your heart to pray. Kí agbára Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ lọ́rọ̀. Kí agbára Ọlọ́run kó mí sí ìpín rẹ lónìí. Lèkóríà náà sòtóríà màkúṣàtẹ́ríà máa ó sàtẹ́yà. Agbára Ọlọ́run bàlẹ́ ayé mi. Agbára Ọlọ́run gbé mi wọ̀sẹ̀. Agbára Ọlọ́run wọnú ayé mi. Ask for the power of God to come to fill your heart, to fill your mind, to fill your soul, to fill your spirit. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá nínú ilé mi sẹ́. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù yẹn pé kí ẹ̀mí Ọlọ́run ńlá kó máa bọ̀ nínú ayé rẹ̀. Let the Spirit of God come into my heart. Let the Spirit of Jehovah Lord. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá. Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀. Orúkọ Jésù. That Lord should fill your heart. Ẹ pe orúkọ Jésù dáadáa. That Lord Jehovah God to fill your heart. In the name of Jesus. Orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀. Let the Spirit of God come to fill my heart. Ẹ̀mí Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run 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 gbé mi wọ̀. As the power of God, Olúwa gbé mi wọ̀. Pẹ̀lú agbára rẹ lónìí. Agbára tó mú ayé ẹni ṣe rere. Agbára tó mú yẹn, agbára tó mú ìpín, tó mú ọ̀rọ̀, tó mú ọ̀rọ̀ ṣẹ, tí mú ìlérí ṣẹ. Agbára náà ìkòrá sàtàyàbà. Agbára tí fi sìn ọ́ tọkàntọkàn. The power to serve the Lord. The power to do the will of God. The power to obey you. Agbára láti bọ́ lọ́wọ́ ogun. Agbára ńlá. Agbára ńlá. Agbára ńlá. Agbára ńlá. Agbára ńlá. Orúkọ Jésù. La paro soto yaba kayaba. Le sonto yaba. Pasente lebo. Orúkọ Jésù. Agbára ńlá. Agbára tí mú yàn ṣe rere. Àti mú ayé ẹni nàró. Orúkọ Jésù. Agbára tí mú ìpín ayé ẹni dára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, agbára ńlá ńlá ńlá. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà fún Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà fún ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Óyá óyá óyá. Agbára ńlá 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 ńlá. Ọwọ́ rẹ̀ dà. Agbára ńlá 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 ńlá. Agbára tó ṣiṣẹ́ yanu wà fún Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà fún ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára ńlá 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 bàbá. Agbára ńlá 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 ńlá. Ó agbára tó ṣiṣẹ́ ìyanu wà fún Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà fún ẹ̀jẹ̀ rẹ̀. Óyá óyá bàbá. Agbára ńlá ńlá ńlá. Sọ fún Ọlọ́run. Agbára ńlá ńlá ńlá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà fún ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára náà kò farahàn nínú ayé rẹ o. Agbára náà kò gbé ayé wa wọ̀. Lórúkọ Jésù, kí gbogbo kó wọlẹ̀. Lórúkọ Jésù, kí gbogbo ọ̀tá kó wọlẹ̀. Lórúkọ Jésù, kí ayé ẹni dìde. Agbára ńlá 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 ńlá.
Ìyanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ẹ orúkọ Jésù, aṣọ agbára náà ní ìmọ̀nà ayé mi. Let my life testify to it. Olúwa, sọ agbára náà di agbára tí iṣẹ́ ìyanu yẹn. Kò gbọdọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán. Ó dàn kí ayé wa kó ní ẹ̀rí yẹn ni. Kò gbọdọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán. Ó dàn kí iṣẹ́ wa kó ní ẹ̀rí yẹn. Ẹ pé orúkọ Jésù, agbára tí ń bẹnu rẹ kó sọ di mímọ̀ lórí ayé mi. Kí ayé tèmi náà kó wá ní ẹ̀rí ńlá. Agbára tó ń ṣiṣẹ́ ìyanu yẹn, agbára tó ń tún orí ẹni ṣe. Agbára tí mú ayé ẹni nàró. Ìtí mú ayé ẹni kúrò ní ìrákòrò. Màtá agbára tó mú ayé ẹni tẹ̀síwájú. Agbára tó mú ìpín ẹni kúrò níbi tí ayé dá dúró sí. Ó yá, sọ di mímọ̀ nú ayé mi. Mo lọ lanu gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Orúkọ Jésù. Somebody lift your voice and pray. Let the power manifest for life. Agbára tó lè já ìdè ọ̀tá nìyẹn. Nípa ní he said with strength that no man can prevail. You can only prevail through the power of him. Agbára náà ẹ̀ sọ di mímọ̀ nú ayé mi. Ọmọdé lánàá gbàdúrà oṣù keje rèé. Ọdún yìí ò gbọdọ̀ tó gbọ́ mọ́ ọ lọ́wọ́. Mélòó kù kàtẹ́lì àná sòtóríàbà. Lẹ́ńtórí àmàkù ṣàtẹ́lì mọ́kó pẹ̀rẹ̀gàdà. Somebody pray that prayer. Agbára yẹn sọ di mímọ̀ nú ayé mi. Agbára tí ń tú orí ẹni ṣe ló di mímọ̀ nú ayé mi sẹ́. Agbára tí ń ran ayé ẹni lọ́wọ́. Agbára tí ń lànà ayéreko ayé ẹni. Somebody pray that prayer. Agbára tí ń mú ohun ọ̀tun wá. Agbára tí ń fa oore wá sínú ayé ẹni. Somebody pray that prayer. Lánàá kó gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olú Ọlọ́run Ísírẹ́lì. Agbára náà kó sọ di mímọ̀ nú ayé mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, àmín. Mo ní kó tó gbé tíì, kó tó mu tíì ẹ láàárọ̀ yìí. Remember, at least 12. I told us, ó kéré jù 12. You fast today, at least 12. Ó kéré jù 12. At least kó tó lọ gbé ẹlòmíì, I don't know. Mi mọ ló fast ẹlòmíì ṣá, I don't know. Ẹlòmíì sọ pé máa mọ ó lè mú kan, I don't know, but at least 12. I don't know. When your heart is up, open to God, at least 12. So I'm just talking to those in other country. I know some people are at midnight. Mo bá àwọn mi òru lọ́wọ́ tàbí alẹ́ bí mi ṣe wà lóru báyìí. So at least 12 lẹ́ni 12, ó kéré jù 12. Pastor, àwọn yẹn kéré jù 12 o'clock is okay. Let your heart open. Ohun tó má tà nìyẹn. Kò ń ṣe àkókò tó fi gbà yẹn. Lọ́lọ́run gba 7, gba 9, gba ó dáa kó gba 40, kò sí lè tí ò dáa. But that heart, that commitment with God, that relationship with God that matters. Relationship with God at that moment that matters. Hallelujah. But at least 12. Kó tó gbé tíì yẹn. Báyìí kò sì máa mu tíì gbàwẹ̀ ní, it's okay. That's up to you. I don't know. Hallelujah. Praise the ọ̀pọ̀lọpọ̀ máa mú kan, it's okay. At least 12. Ẹ porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Agbára rẹ sọ di mímọ̀ fún mi sẹ́. Nínú oṣù yìí, mo fẹ́ kó fọwọ́ kàn mí. Nínú mi, if I know how to calculate a little bit, at least oṣù láti là kọjá, ojú ilé tó àwọn àjù wa lọ. At least 3 plus 7, that's 10. And also 2, that's 12. So we only have 5 months to go. O ti lu méje mẹ́. Ọdún yóò gbọ́dọ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́. Ọdún yóò gbọ́dọ̀ tó sọnù. Ó dán kiri yẹn kó di mímọ̀ sẹ́. Ó dán kó orí ohun yẹn, kò sọ́tọ́ náà ò lè ṣe. Agbára wà lọ́lọ́run. Ó ti sọ bẹ́ẹ̀, he has declared himself to be that I'm God Almighty. Oh, that's what he told Abraham. I'm God Almighty. Èmi ni Ọlọ́run. I'm God Almighty. Is it anything too hard for me to do? Ó ti sọ bẹ́ẹ̀. Nípa tí Ọlọ́run, there is no problem on God's side. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá is God's side. Ọlọ́run on God's side is excellent. On the power of God is excellent. What side now? Is our side. Kò sí, God's side is excellent. Bí Ọlọ́run side Ọlọ́run ni. Bí yóò tí ì gbà, it's not on God's side. Bí yóò tí ì rí, it's not on God's side. On God's side is excellent. He has declared himself to be.
He has declared himself to be the Almighty. Pé kò sí gbogbo tá à ń sọ lẹ́nu, agbára Ọlọ́run ká ohunkóhun mi máa tẹ́ ń gbàdúrà fún. Ṣùgbọ́n tí mi ṣe máa yẹn pé àmọ́ ń gbàdúrà, I don't know your prayer point, but I want to assure you, agbára Ọlọ́run ó ká kínní yẹn. Kò sí nǹkan tá ẹ lè sọ lẹ́nìí, kò sí nǹkan tí ẹnikẹ́ni gbà ládùúà tí agbára Ọlọ́run yóò ká. Èmi ni Ọlọ́run. Gbogbo ohun tó jù ní kéèyàn kú. Bẹ́ẹ̀ ni, ohun tó jù ní kéèyàn kú. Ọlọ́run sì sọ òkú di ààyè. Téèyàn bá ti kú, dókítà ò lè jí mọ́ o. Tí ẹ̀mí yẹn bá jábọ́ wá, kò sí nǹkan tó lè jí. Tí ẹ̀mí bá ti bọ́ lẹ́nu èèyàn, kò sí ohun tó burú jù tí mo rò pé tó tún burú jù nìyẹn. Ṣùgbọ́n Jésù yóò gbé ikú yẹn wá gbé mẹ́. Ohun tó burú jù ní ikú. Olóburú jù tó tẹ́ kò sí nǹkan tí èèyàn lè ṣe mọ́. Kò sí nǹkan tí mo ti rẹ. I told you, mo ti rẹ tó kú báyìí báyìí báyìí, iwájú mi báyìí ẹni ẹ wà. Lójú ẹsẹ̀ ní gbogbo àwọn tó wà fẹ́ dókítà pa ó ti tán, tán, tán. Hallelujah. Gbẹgbẹ ti lọ, ó ti tán, ó ti tán ní kò sí. Ṣùgbọ́n Jésù débẹ̀, ó ní tó bá gbà mí gbọ́, ó ní èmi ní àjíǹde àti ìyè. Wọn ló ti rọrùn, ó ní ẹmú mi débẹ̀, má wọrí. Ohun tó jù ní so kí ló wá tó wá le jù? Ṣé àìrọ́mọ ni àbí àìníṣẹ́ tí Ọlọ́run agbára Ọlọ́run? Olúwa sọ agbára rẹ di mímọ̀ ní ayé mi sẹ́. Gbogbo tó dòkú yẹn yóò di ààyè. Ó sọ agbára rẹ di mímọ̀ ní ayé Lásárù. Ó sọ Lásárù jáde wá. Tó bá sọ agbára rẹ di mímọ̀, gbogbo ogun ayé, gbogbo ogun ọ̀tá, gbogbo ọwọ́ òkùnkùn yóò sá lọ. Ohun táyé sọ pé o ò lè ṣe yẹn, wàá ṣe. Ibi tá ní àlè dé yẹn, á ó dé, á ó dé bẹ́ẹ̀. Progress will come, fulfilment will come. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Olú Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí agbára tiẹ̀ kó di mímọ̀ lórí ayé mi. Agbára rẹ kó di mímọ̀ lórí iṣẹ́ mi. Agbára rẹ kó di mímọ̀ ní ayé ọmọ mi. Agbára rẹ kó di mímọ̀ ní gbogbo ọ̀nà mi lónìí. Somebody pray that prayer. Somebody open your heart to God. Lekota dusa toria makusha telewa. Leprendo sunta prondo siketebo. Bentoria makunto kaya makusha teaba. Ẹ pe orúkọ Jésù sẹ́. Letoria mako prando sotoriaba. Lenteria mako sotolúwa sọ agbára yìí mà. Somebody open your heart to God. Ẹnìkan gbàdúrà yẹn, sọ fún Jésù nínú oṣù tó fún mi ní orí ọ̀fẹ́ rẹ̀ sẹ́ láti rí yìí. Agbára rẹ kó di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Agbára rẹ kó di mímọ̀ lórí iṣẹ́ mi. Agbára rẹ kó di mímọ̀ ní ilé mi. Agbára rẹ kó di mímọ̀ ní ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Agbára rẹ kó di mímọ̀. Olúwa sọ agbára rẹ di mímọ̀. Somebody pray that prayer. Pe orúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run kó di mímọ̀ nínú ilé rẹ látòní lọ, lórí iṣẹ́ rẹ látòní lọ, nínú ayé ọmọ rẹ látòní lọ, lórí ọkọ rẹ látòní lọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Agbára Ọlọ́run kó di mímọ̀. Agbára Ọlọ́run kó di mímọ̀. Somebody pray. Kí agbára Ọlọ́run, gbórúkọ Jésù mẹ̀sùtò kólé àmàkó prayaba. Sọ fún Jésù sẹ́ kí agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ilé rẹ ni. Gbórúkọ Jésù. Agbára rẹ kó di mímọ̀ fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, agbára Ọlọ́run ó di mímọ̀ ní ayé Bàtílómẹ́wò. Ó di mímọ̀ ní ayé ọkùnrin tó ti wà lójú kan fún 38 years. Ohun tí òun ò lè ṣe, ọjọ́ kan Jésù dé, ó sì ṣe fún. That what that man cannot do. He was there for 38 years. The other scriptures I was reading, the other verse, that someone was in that battle also for 40 years. I think if I can remember, there's another one in the scripture again that also is ó tẹ̀lé ju arákùnrin yẹn lọ, for he was in that battle for 40 years also. Ṣùgbọ́n agbára Jésù ká o, kò sí ó sì lè rí. Ẹ o, a ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga nílé mi. A ó gbé ga, gbé ga, gbé ga o. A ó gbé Jésù ga lára mi. Ara wa náà ni Ọlọ́run fẹ́ di gbéga.
Lórí iṣẹ́ náà ló ti fẹ́ di gbígbéga. Lórí in that situation náà ló fẹ́ di gbígbéga. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ara in that very situation of our life, ibẹ̀ náà ló ti fẹ́ di gbígbéga. Is that what you are passing through? Is that what you are passing that is passing through you? Ohun tó ń là kọjá yẹn, ohun tó ń là ẹ̀ kọjá yẹn, nínú ẹ̀ ló ti fẹ́ di gbígbéga. A ó gbé Jésù ga láyé mi. A ó gbé Jésù ga lára mi. Ó dandan. A ó gbé ga, àgbéga ó, àgbéga ó. A gbé Jésù ga lára mi. Óyá, óyá, óyá. A gbé Jésù ga láyé mi. A gbé Jésù ga láyé mi. Àgbéga, àgbéga, àgbéga o. A gbé Jésù ga lára mi. Óyá, sọ fún Jésù. A gbé Jésù ga ní èmi. A gbé Jésù ga láyé mi sá. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lá. Óyá, óyá, óyá. Bàbá mímọ́ o. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Àgbéga, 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 àgbéga o. A gbé Jésù ga ní óyá oní Jésù. A gbé Jésù ga láyé mi. A gbé Jésù ga ní èmi sá. Àgbéga, àgbéga o, àgbéga o. A gbé Jésù ga lára mi. Orúkọ Jésù, orúkọ rẹ kó di gbígbé anú ayé mi, ojú ò gbọdọ̀ tì mí. Mo ní ayé wọn máa báyàn ká. Àwọn ló mọ àgbà tó débẹ̀. Àwọn ló mọ àgbà tó wọlé ọkọ. Ohun tí wọ́n ti gbàgbé, wọ́n rán ọ létí. Ìyẹn ṣe rántí pé ọjọ́ báyìí báyìí kíní yẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí orúkọ rẹ di gánú ayé mi. Ojú ò gbọdọ̀ tì mí. Ó ti sọ náà, ó sọ̀rọ̀ rẹ̀ pé ojú kì yóò tì àwọn tó gbẹ́kẹ̀lé. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. That means when your total trust in Him, when your faith is in God, not when one faith, another faith somewhere else, but our total trust, total, total, our totality, everything is in Him. Kò ní pé Jésù lè nìkan mìíràn lọ́la. No, our total trust that's in Him, our total faith that òun ló lè ṣe. Ẹ pé orúkọ Jésù, orúkọ rẹ kó di gbígbá ní ayé mi, ojú ò gbọdọ̀ tì mí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù náà ti gbẹ́kẹ̀, ó ti sọ bẹ́ẹ̀. So remind him, ó ti sọ ohun tí Ọlọ́run sọ ni. Ó ní àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa, ojú kì yóò tì wọ́n. So now remind him what he has said. Ẹ yẹ wá rán létí ohun tó sọ. Sọ fún Jésù, ó ti sọ bẹ́ẹ̀. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. Now remind him. Ẹ sọ fún Ọlọ́run, ojú ò gbọdọ̀ tì mí o. Ní orúkọ Jésù, ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ayé o kàkà yàrá, somebody pray. Ojú ò gbọdọ̀ tì mí. Sọ fún Jésù, ó dà kó di gbígbé ganú ayé mi. Ó dà kó di gbígbé ganú orí iṣẹ́ mi. Sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ó dà kó di gbígbé ganú ọ̀nà mi. Sọ fún Ọlọ́run ọba tó pọ̀ nípa àtagbára, bẹ́ẹ̀ kí orúkọ rẹ kó di gbígbé ga ní kàbàró sọtíyàbá. Somebody pray that prayer. Orúkọ Olúwa kó di gbígbé ga. Orúkọ Olúwa kó di gbígbé ga nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ mi sẹ́, lórí ọ̀nà mi bàbá, lórí ayé ọmọ mi gbogbo. Somebody pray, pray and talk to God. Somebody lift your voice and cry before him. Ojú ò gbúdọ̀ tì mí. Somebody pray. Ojú ò gbúdọ̀ tì ayé mi. Ojú ò gbúdọ̀ tì iṣẹ́ mi. Orúkọ rẹ kó di gbígbé ga. Orúkọ rẹ kó di gbígbé ga nínú ilé mi sẹ́, nínú ayé ọmọ mi. Orúkọ rẹ kó di gbígbé ga ní ọ̀nà mi gbogbo. Lift your voice and cry before the Lord. Ẹ pé orúkọ Jésù dáadáa. Lift your voice and cry before Jesus. Ojú ò gbúdọ̀ tì mí. Orúkọ rẹ kó di gbígbé ga, kó di gbígbé ga. Ayé ò gbúdọ̀ yọ̀ mí.
Lift your voice to God. Ojú ò gbọdọ̀ tì mí. Orúkọ Olúwa kó di gbígbé ga. Orúkọ Olúwa kó la ọ̀nà ńlá. Orúkọ Olúwa kó fún ọ ní ìṣẹ́gun. Orúkọ Olúwa kó gbé ọ níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyà mi dópin. Let my suffering come to an end. Olúwa, jọ̀ọ́ dópin lónìí. Gbogbo tó ní bá ayé mi bọ̀ láti bẹ̀rẹ̀. Jábèsì ó tọ̀ Ọlọ́run lọ fún tiẹ̀. Ilé tó bá tó Bíbélì pé torí pé wọ́n pè ní Jábèsì, torí pé wọ́n bí nínú, ó jẹ́ ọmọ ìbànújẹ́. Ṣùgbọ́n níjọ́ kan ó kọ̀ ọ́, ó tọ̀ Ọlọ́run lọ pé Ọlọ́run mi ìfẹ́ mọ́. Olúwa jọ̀ọ́ dópin lónìí. He can do it. Ìbẹ̀rẹ̀ oṣù tuntun rèé. Ìbẹ̀rẹ̀ oṣù kò gbọ́dọ̀ tó bá kò gbọ́dọ̀ tó bọ́ kúrò nínú àdúrà yìí. God can do it in this prayer this morning. Ọlọ́run lè ṣe nínú àdúrà yìí láàárọ̀ yìí. Ọlọ́run lè yanjú ọ̀rọ̀ náà láàárọ̀ yìí. Ọlọ́run lè parí ọ̀rọ̀ náà. Ọlọ́run lè fún wa ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ náà ní àárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi jó dópin. Ìyà ayé mi ní jó dópin. Olúwa, fi òpin sí. Olúwa, fi òpin sí. Òpin jó dé bá lónìí. Òpin jó dé bá ogun lé yẹn o. Òpin jó dé bá ìdàbànújẹ́ mi lónìí. Ní orúkọ Jésù. Òpin kó dé bá ní kàpàrọ́sù gbàdúrà sẹ́. Ọlọ́run, bá mi fi òpin sí. Olúwa, fi òpin sí. Ìdààmú ayé mi, fi òpin sí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, gbogbo tó ń bà ọ́ lẹ́rù, gbogbo tó ń jẹ́ ọ láyà yẹn, gbogbo tó ń dààmú ọkàn gbogbo. Tell the Lord that Lord should put an end to that failure in your life, to that stagnancy in your life, to that disappointment in my life. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Òpin kó dé bá. Òpin kó dé bá ìsàn yẹn nínú àgọ́ ara mi. Òpin kó dé bá ìtìjú yẹn ní orúkọ Jésù. Òpin kó dé bá àríṣẹ́ṣe yẹn, àìrọ́mọbí yẹn, àìláyọ̀ ohun rere. Òpin kó dé bá. Olúwa, fi òpin sí. Olúwa, fi òpin sí. Olúwa, somebody pray. Declare ìkàpàrọ̀ sàtúnyẹ. Olúwa, fi òpin sí. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi òpin sí. Ní orúkọ Jésù. Ogun ayé mi, fi òpin sí. Ìdààmú ọkàn mi, fi òpin sí. Ìpọ́njú mi, fi òpin sí. Somebody pray, you can pray. Tell the Lord. Orúkọ Jésù. Ó ní gbà tí bá ké pe Olúwa, ó ní ọ̀tá mi ó pàyìndà. Ó ní this I know, that the Lord is with me. Mo fẹ́ kó o ké pè é. Ó nígbà tí o bá ké pè ní. Kò nígbà tó yẹn bá dákẹ́. Ó nígbà tí bá ké pe Olúwa, ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Somebody pray. Ó ní kí òpin kó dé bá. Òpin kó dé bá. Òpin kó dé bá. Ìtìjú inú ayé mi, òpin kó dé bá. Ẹ̀gànú ayé mi, òpin kó dé bá. Ní orúkọ Jésù. Òpin kó dé bá nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo tó dààmú ọkàn gbogbo. Gbogbo tó mú ìbẹ̀rù wá. Gbogbo tó mú làálàá wá. Ní orúkọ Jésù. Let it come to an end. Failure, stagnancy, every disappointment, let it come to an end. Somebody pray. Ní orúkọ Jésù. Òpin kó dé bá. Can you begin to declare? Ìwọ òpin dé bá ìtìjú. Ní orúkọ Jésù. Failure at the edge of success. Backwardness, stagnancy, no progress, stagnancy, failure. Sọ fún Ọlọ́run alààyè. Òpin dé bá lónìí. Òpin dé bá lónìí. Òpin dé bá lónìí. Òpin dé bá lónìí. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Jésù. Olúwa, ọmọ Ọlọ́run, sọ mí di òmìnira. Olúwa, jẹ́ gba òmìnira. Ó ní if the Son set you free, that you are free indeed. Ó ní tí ọmọ Ọlọ́run bá tú ọ sílẹ̀, ó ní ó di òmìnira ní ti òótọ́. Not only about the salvation alone, kì í ṣe nípa ìgbàlà nìkan ni ọmọ Ọlọ́run lè tú yàn sílẹ̀. Ó lè tú iṣẹ́ yẹn sílẹ̀ lọ́wọ́ ìdè. Ó lè tú ayé ọmọ yẹn sílẹ̀. Ó sì di òmìnira ní tòótọ́. Ìgbà tí Ọlọ́run tú Ísírẹ́lì sílẹ̀ lọ́wọ́ ogun Fáráò, ó ní ká wo ẹ̀yìn. Ó ní ogun tán rí yìí, ó ní wọn à ní rí mọ́. Ó ní Fáráò tán rí yìí, ó ní ká wò ó, ní ká wo ẹ̀yìn, ó ní wọn à ní rí mọ́. Íjíbítì kò kó Ísírẹ́lì lẹ́rú mọ́ títí tí up till now. Íjíbítì, kí Íjíbítì àti Ísírẹ́lì jà, wọ́n ti jà rí. Ní ayé ìsìn kò lè borí ẹ̀.
Kò lè borí. Israẹli lọ sí oko ẹrú mi o. Gbàtọ́ dẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run rán wọn jáde lọ sí Babylon. Àwọn èèyàn mú wọn lẹ́rú, àwọn míì ṣe bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò ṣe Egypt mọ́. Tàbí ohun tí Ọlọ́run bá ti yọ, ó yọ jáde pátápátá nìyẹn. Ohun tí Ọlọ́run bá ti gbẹ̀ lọ́wọ́ ẹ̀, ó gbọ́ pátápátá nìyẹn pátápátá. Ó ní àwọn ó ní kó wo ẹ̀yìn. Àmì ètí ìrìnnú Bíbélì pé Egypt kó Israẹli lẹ́rú padà. Mi rí. Torí sọ fún ọ pé ará Egypt tẹ rí lẹ́nu yìí o, ẹ̀ ní rí mọ́. Wọ́n sì rí mọ́. Kò ń ṣe Egypt láyé mọ́ tí ó mú Israẹli lẹ́rú láéláé, kò lè possible. Kọ́ńtù kọ́jọ bẹ̀rẹ̀ lẹ́ni ìdèní kọ́ńtù wájà kù in this 21 century, in this 21 century, Israẹli àborí wọn. Torí Ọlọ́run sọ fún wọn pé àwọn ọmọ Egypt tẹ rí lónìí o, ẹ ní rí wọn mọ́. Ẹ wá porúkọ Jésù tiẹ̀ náà sẹ́, èmi ò mọ ibi tí ó jọ kí òpin kó dé bá. Jẹ́ kí ogun jíjà mi kó ṣẹ́, ó dà kó ṣẹ́. Olúwa fi òpin sí. Ọlọ́run ò gbọdọ̀ bínú mọ́ lórí ayé mi sẹ́. Ọlọ́run ò gbọdọ̀ gba ogun ẹ̀ láyè mọ́. Ọlọ́run kò gbà, ó gbà. At one point in time was looking at them. Àgbàtà ké pe Olúwa. And Bible said they cry to God. O N E Kafa, because of their taskmaster. Wọ́n ké pe Ọlọ́run torí ohun tó ń fojú wọn rí. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ogun náà wọlẹ̀. Olúwa sọ mí di òmìnira. Olúwa sọ mí di òmìnira. Jẹ́ kí ogun iṣẹ́. Ìwọ ogun tí ò jẹ́ kí n rí iṣẹ́ ṣe yìí. Wọ́n ní orúkọ Jésù, sọ mí di òmìnira lọ́wọ́ agbára tó di ayé mi mọ́lẹ̀. Somebody pray, I want to be free. Oṣù tuntun rèé. Ó dà kó lò nínú orí ọ̀fẹ́. Ó dà kí nínú oṣù keje yìí. This is the month of perfection. The seventh represent perfection in your life. Pípé Ọlọ́run ó dà kó fara hàn ayé ẹ̀. Oṣù keje rèé. Makodi anana makata. Ó dà kí gbogbo ọ̀nà tó ti dí kó là. Ó dà kó débi ayọ̀ rẹ sẹ́. Mẹ̀tórí amakó pilẹ̀ gẹ́gẹ́lẹ́ o. Somebody pray. Ó dà kí Ọlọ́run kó gbé agbá ẹ̀. Mi gbọ́dọ̀ rí mọ́ ìwọ ìṣòro yìí. Ìwọ ìdààmú. Ní ọ̀nà mi gbogbo. In my life, failure at the edge of success. Backwardness, somebody begin to pray. Likaparo sonto yabagaba. Mentori amako peresetelebo. Somebody pray to God. Ìwọ ogun tó dẹ́ ẹgbẹ́ pẹ̀tọ́lì àbí tòlíàdà. Somebody dúà dúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, I want you to begin to speak to atmosphere around you. Mo fẹ́ kó sọ̀rọ̀ sí agbègbè tó wà yẹn. Mo fẹ́ kó sọ̀rọ̀ sí agbègbè yẹn, agbègbè. The atmosphere. Olórí ogun Persia, agbègbè ni. Kò jẹ́ pé Persia Sátánì kan ń jẹ́ Persia níbì kan, no. Sátánì wọ́n pè ní Persia, no. Agbègbè tí Daniel wà ló jẹ́ Persia. Ṣùgbọ́n olórí ogun kan wà ní Persia yẹn. Olórí ogun bẹ̀. Sátánì tó ń ṣàkóso agbègbè yẹn, the territorial spirit there. You know there is a territorial spirit. Yeah, Sátánì ò sí níbi, kò sí, is not everywhere. Satan is not omnipresent. Sátánì ò sí níbí kó wà ní Èkó, kó wà ní, no. He has an angel which called demon, the demonic power. The angels are loose. The two angels, some angels are chained, some angels are loose. Àwọn áńgẹ́lì kan wọ́n dè wọ́n. Now they're in bondage. Àwọn kan they are loose. They are called demonic power. And the Bible talks about them, the principalities and power, power of darkness. The Bible mentioned them. So it's a territorial spirit that in operation. Ó yàtọ̀ síra wọn. Ogun lé ẹlòmíì ó yàtọ̀ sí ogun ilé tí wọ́n ń jà, yàtọ̀ sí tèmi, tèmi yàtọ̀ sí ọ. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé ó tún yàtọ̀. Bẹ́ẹ̀ ni, ó tún yàtọ̀ síra wọn. Ohun tó wà nílé ọkọ ó yàtọ̀ sí ilé aya. So it's a territorial spirit in operation. Mo fẹ́ kó bá agbègbè yẹn sọ̀rọ̀. Mo fẹ́ kó bá agbègbè yẹn sọ̀rọ̀. Agbègbè tí ò fẹ́ gbá, tí ò fẹ́ jẹ́ kiri yẹn jáde níbi tó ń gbé yẹn.
Àdúgbò tó wà yẹn, orílẹ̀-èdè yẹn, èyí tí ò fẹ́ fi àyè gba ohun rere tó ń fẹ́ fún ọ. Olúwa, lórúkọ Jésù, I speak to the atmosphere of my around me. Mo bá gbogbo àgbègbè mi, àyíká, mo bá ọ sọ̀rọ̀ lọ́wọ́. Lórúkọ olórí ogun tí ń dààmú mi lágbègbè yìí. Olórí ogun tó ń dààmú mi lẹ́nu iṣẹ́ yìí. In that where you are, mo wá ní orúkọ Jésù. Bóyá tẹríba ni. Lórúkọ Jésù, gbogbo rẹ̀ mi bóyá jáde wá. Begin to speak to the atmosphere. Olórí ogun ilé yẹn o. Olórí ogun family yẹn. Ìdí mú àwọn family tí máa mú ìran lẹ́rú. Olórí ogun tó máa mú ìran lẹ́rú. Somebody begin to speak to the atmosphere where you are. Gbogbo tó fẹ́ fà ìgbà yẹn kó kọjá. Gbogbo tó wà ní àyíká mi àtàyídà mi sẹ́ẹ̀. Gbogbo tó wà láyìíká àyà ọmọ mi. Every power in the atmosphere. Gbogbo agbègbè yíká, speak to the atmosphere. Olórí ogun tí ń dààmú mi. Olórí ogun tí ń dààmú ilé. Ní orúkọ Jésù. Olórí ogun tí mú ayé ẹni ṣiṣẹ́. Ìtí mú ayé ẹni jìyà. Ẹ pe orúkọ Jésù. Speak to that atmosphere. Mo fẹ́ kó bá agbègbè yẹn sọ̀rọ̀. Ìwọ agbègbè yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mú ire ayé mi jáde wá. Ìwọ agbègbè, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbègbè yẹn, lórúkọ Jésù. Ó dà kó gbì ọ́ ni. Lè kórè amaku sakaya bagaba. Lè kórè amaku sakaya bagaba. Lè sontori amaku sakaya ba. Lè Brawndo siketele bagaba. Speak to the atmosphere around you. Bá agbègbè yẹn sọ̀rọ̀ sẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ológun amúnisìn. Ìwọ ológun amúnilẹ́rú. Ní amú ayé ẹni jìyà. Ìwọ ológun amú ayé ẹni mọ́fọ́. Ní orúkọ Jésù. Ẹ̀ńdà yàrá bó soto yàrá. Let the assignment of the devil be destroyed. Gbogbo ìgbésẹ̀ òkùnkùn lórí ayé mi kó di asán. Gbogbo ìgbésẹ̀ òkùnkùn lórí ayé àwọn èèyàn kó di asán. Bá agbègbè ẹ sọ̀rọ̀. Ó dà kó gbè mí. Ó dà kó mú ire mi jáde. Màkó ní àná màkó kẹrí sàjà. Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Somebody pray, Olúwa bá wí. Ọlọ́run ayé bá wí lónìí. The Lord rebuke you. Olúwa Ọlọ́run Ísírẹ́lì bá wí. Ní orúkọ Jésù. Olúwa bá wí nínú ayé wa lónìí. Làpàrọ̀ sọ̀tò yàrá. Olúwa bá wí gbogbo tó di ayé ẹni mọ́lẹ̀. Ní agbègbè yẹn, gbogbo irúgbìn ọ̀tá. Lè pòrò sọ̀tò, Olúwa bá wí. Somebody begin to pray. Begin to declare over the atmosphere. Ní agbègbè tẹ́ wà yẹn lórúkọ Jésù. Lẹ́nu iṣẹ́ ìdá business lórí ọdún kàtórí àmàkù ṣẹ̀tẹ̀rẹ̀ àmà. Agbègbè yẹn ó dẹ́kọ́ múlẹ̀ jáde wá. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Yẹ kàtóyà ló náà máa kó paroso tó yàbá. Lẹ́ntorí ẹ̀ náà kó torí ẹ̀ bá kásá. Lè pronto sí kẹ̀tẹ́kẹ́lẹ́ wa. Ó dẹ́ kí agbègbè kó múlẹ̀ jáde wá. I speak to the atmosphere. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbọ́. Ohun tí ayé fi ọ́ rẹ́rìn sí yóò di ògo. Ọlọ́run yóò sọ ọ́ di ògo. Ṣàmì dáadáa. Ohun tí ayé fi ọ́ rẹ́rìn sí, gbogbo tó ti di yẹ̀yẹ́ nínú ayé rẹ, Olúwa yóò sọ ọ́ di ògo. Ṣàmì. Ohun tí ayé fi ọ́ rẹ́rìn sí, ẹwọ ara nílé wa, mo ní yóò di ògo, yóò di ògo, yóò di ògo. Ṣàmì dáadáa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí pé ohun tí ayé tó fi ọ́ tó ti di ẹ̀rín, tó ti di ẹ̀yẹ́ yẹ̀yẹ́, tó ti di yẹ̀yẹ́, tó ti di pé ohun tó ń mọ̀kẹ́ sí, lórúkọ Ọlọ́run yóò wá sọ di ògo fún ọ. Ọlọ́run yóò sọ di ògo. Ọlọ́run yóò sọ tó ti di ẹ̀yẹ́ yẹn, tó ti di ẹ̀yẹ́ yẹn láàárín àwọn ènìyàn. That thing that have turned to shame, Olúwa yóò wá sọ di ògo fún ọ. Nínú oṣù yìí, wàá ní àṣepé. Nínú oṣù yìí, Ọlọ́run yóò parí oore inú ayé rẹ. Ṣàmì dáadáa. Ọlọ́run Ísírẹ́lì yóò parí oore fún ọ nínú ayé rẹ. Nínú oṣù àṣepé ni. Wàá wá rí àṣepé yẹn. You will see that fulfillment in your life. You will see that fulfillment in your home. You will see that fulfillment in your marriage. Wàá rí àṣepé yẹn. Àṣepé oore yẹn yóò ṣẹlẹ̀ sí ọ. Àṣepé oore yóò ṣẹlẹ̀ sí ọ. Receive that grace. Àṣepé oore ní gbogbo ọ̀nà. Àṣepé oore nínú ayé ọmọ. Àṣepé oore lórí iṣẹ́. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, gbóhùn mi ní àárọ̀ yìí. Gbóhùn mi lórí iṣẹ́ mi.
I want to begin to tell the Lord, ẹ kó ti gbọ́ ohùn yẹn. Olúwa, gbọ́ ohùn mi. Má kọjá mi, Olùgbàlà. Gbọ́ ohùn mi sẹ́kí ọ̀nà mi là. Gbọ́ ohùn mi lórí ìwé ìgbélú mi. Gbọ́ ohùn mi lórí iṣẹ́ mi. Gbọ́ ohùn mi lórí ohun tí mò ń béèrè fún. Ní orúkọ Jésù. Kàtàyà, let God Jehovah God hear your voice. Somebody pray to God. La pero sonto yema isatolia makam. Lentoria makusontoria makushandeleo. Ẹ pe orúkọ Jésù. Le prondo siketeri mako prando sikiaba. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbóhùn mi. Olúwa, gbóhùn mi. Olúwa, gbóhùn mi. Olúwa, gbóhùn mi. Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, gbóhùn mi sẹ́. Lórí ayé àwọn èèyàn, Olúwa gbọ́. Olúwa gbà. Orí ọ̀fẹ́ dájú. Orí ọ̀fẹ́ kó ṣàn sínú ayé àwọn èèyàn yìí. Ẹ gba orí ọ̀fẹ́ ìṣerere yìí. Ẹ gba orí ìmúláradá yìí. Ẹ gba orí ọ̀fẹ́ oríire yìí. Lórí ọmọ, lórí ohun gbogbo. Gbogbo tẹ́ ẹ̀ ń náwó ẹ̀bì àdúrà sí. Orun tẹ́ ẹ̀ ń sọ kọ́lọ́run kó gbọ́. Ìròyìn ẹ̀ kó tọ̀ yín wá. Ọ̀run kó dá yín lóhùn. Ṣàmì dáadáa, ọ̀run kó dá yín lóhùn. Ọ̀run kó dá yín lóhùn. Lórí ẹ̀bẹ̀ yẹn, Olúwa kó gbọ́. Ọ̀run kó gbà. Ọ̀run kó fi àyè gbà yín. Ọ̀run kó fi àyè gbà yín. Àdúrà yín kó gbà. Let God of heaven answer your prayers. No more delay. No more deny. Lórúkọ Jésù. I say no more delay. I say no more deny. Ẹ lọ ṣeré yìí. Ẹ lọ ṣeré yìí. Oore ọ̀fẹ́ yẹn gbà. Oore ọ̀fẹ́ tí yẹn fi rí tiẹ̀ ṣe. Oore ọ̀fẹ́ tí yẹn fi rí tiẹ̀ mú. Oore ọ̀fẹ́ tí ọ̀nà fi ń là. Oore ọ̀fẹ́ tí ọ̀tá ò lè dí lọ́wọ́. Ètí ayé ò lè dáwọ́ bò. Oore ọ̀fẹ́ tí ń gbé ayé dìde. Gbàmí tọ́lọ́run bá fẹ́ ṣe nínú ayé yẹn, tí ọ̀tá alẹ́ bá kóra wọn jọ, tọ́lọ́run bá ti pinnu, tó bá ti pinnu ìyanu fún èèyàn, kò sí ogun náà, kò sí. Bóyá mi tí rí gbà, mò ń gbàdúrà, kò tí ì ṣe, Ọlọ́run ò tí ì ṣe rí, Ọlọ́run ò tí ì ṣe ni o, Ọlọ́run ò tí ì pinnu ni. Tí èèyàn bá ń gbàdúrà tí Ọlọ́run ò tí ì rí, Ọlọ́run ò tí ì pinnu ni. Bí mi ṣe mọ̀ nìyẹn o. Ọlọ́run á dẹ̀ pinnu bóun á ṣe kíní yẹn fún ọ. Ẹnìkan sọ pé òun wà ń bẹ, Sátánì kankan ò lè dójú Ọlọ́run bá ti pinnu lórí ọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run pinnu rẹ̀, ó pinnu ayé Mọ́dékáì, ó gba oorun lójú ọba. Ọba dẹni tó lè sùn mọ́ bó ṣe ranjú rẹ̀ ní gbà tí ó bá lè sùn mọ́. Hallelujah. Ọlọ́run ti pinnu ni. Gbà tí ọba ò lè sùn pé àníṣe ìrì ẹni yìí tó wọ́n náà ríra lójoojúmọ́, ẹni tó ti ń rí tó ń rí lójoojúmọ́, àlè tó ṣàǹkì ó ṣàwà lẹ́nu gate ẹ̀. The man is at the gate. I say, "Good morning, king." Ọba ò tiẹ̀ wò fún kankan, kò tiẹ̀ rántí ẹ̀, kò tiẹ̀ rántí ẹ̀ rí. Ṣùgbọ́n níjọ́ tí ọ̀run pinnu lórí ọ̀rọ̀ ẹ̀, ó gborun ojú ọba. Níjọ́ tí ọ̀run pinnu lórí Jósẹ́fù, ó mú ọba lálàá, ó fún ní ìjayà, ó ṣẹ̀rù bà á. Ọba ò lè sùn, ó sì di gbogbo àwọn yòókù lójú. Kò sẹ́ni tó lè interpret ẹ̀ pé nǹkan báyìí ni. Àwọn tó ti ń sọ fún ọba ẹ̀ tẹ́lẹ̀, òun rí nǹkan kan sọ mọ́. Bẹ́ẹ̀ ni gbàtí Ọlọ́run pinnu fún Dáníẹ́lì, ìwò kìnìún ó di wo, it became, the Lord turned it to it became a place to play. Ẹ̀ wọ́n mú kìnìún ó palẹ̀ tó Ọlọ́run pinnu nítorí ayé yìí, ọ̀run kó pinnu lónìí lórúkọ Jésù. Lórí ẹ̀bẹ̀ yín yẹn, lórí ẹ̀jẹ̀ tí ń sọ yẹn, mo ní kí Olúwa kó pinnu, mo ní kí Olúwa kó dìde lórí ayé wa. Ọ̀tá tó ń ṣògo yẹn, àwọn alágbára tó lóun lágbára yẹn, lórí iṣẹ́ yẹn, lórí ohun tẹ́ ń sọ yẹn, tẹ́ ń gbàdúrà fún yẹn, ọ̀run kó pinnu lónìí. Ó yẹ gbà. Mo ní kí Olúwa kó dìde lórí ọmọ tẹ́ ń wá yẹn. Mo ní kí Olúwa kó dìde, kó Olúwa kó pinnu láti mú lé ọ lọ́wọ́. Mo ní kí Olúwa kó pinnu kó gbèjà rẹ. Ọ̀run kó pinnu nítorí ayé wa lónìí. Ọ̀run kó pinnu nítorí ayé wa lónìí. Ìjọ tí Ọlọ́run pinnu pé àwọn ọmọ Ísírẹ́lì jáde ṣe, Fáráò sọ pé wọ́n lè lọ, ẹ lè lọ. Ó ń ta jọba pinnu, òun ló pè wọ́n pé àà, tí ilẹ̀ ọ̀la bá mọ́ bá yín lónìí, nǹkan mi àṣẹlẹ̀. Ẹni tó sọ pé wọ́n lè lọ mọ́ nìyẹn o. Ẹgbọ́n ní wọ́n lè lọ pé ta lọ́lọ́run náà. Òru ló pe Fáráò, ló pe Mósè àpé àní ọ̀la gbogbo yín pátápátá àti ọmọ yín, mi fẹ́ rí kankan torí ọ̀run pinnu. Ní orúkọ Jésù, Lórí ẹni tẹ́ ń gbàdúrà fún, lórí ẹni tẹ́ ń fún nínú oṣù, ọ̀run kó pinnu láti mi lé ẹ lọ́wọ́. Ní orúkọ Jésù, ọ̀run kó pinnu lórúkọ Jésù láti yanjú ẹ̀. Ọlọ́run kó dìde lórúkọ Jésù láti gbè níjà. Ọlọ́run kó dìde kó gbé ẹ̀tọ́ yín jáde. Ọlọ́run kó dìde kó bá yín ṣe. Ọlọ́run kó dìde lórúkọ Jésù kẹ́ ẹ gbọ́ ìròyìn ayọ̀. Ìkàràbà kó sòtó yàbàrà. Ọ̀run kó pinnu kó mú lé yín lọ́wọ́. Ojú kó ti ogun lẹ́yìn wa. Mo ní kí orúkọ Olúwa kó ní gbéga. Mo ní kí Ọlọ́run kó sọ yín dáláyọ̀. Ìbéèrè yín kó ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ló sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ sọ tẹ́ fẹ́ ní oṣù fún Ọlọ́run. Yẹ sọ fún ẹni tí máa ń béèrè ló máa rí gbà. Ẹni tó máa ń sọ fún Ọlọ́run ló máa rí. Ìbọn Ọlọ́run máa tó ṣe mí náà, ó mọ̀. Àìsọ kò ṣe nǹkan kan o. Ó yẹ sọ tẹ́ ń fẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run, nínú oṣù yìí ìkeje tó rèé, bàbá, mo dúpẹ́ orí ọ̀fẹ́ o. Ohun tí mo fẹ́ kó ṣe fún mi rèé. Rántí mi, rántí mi náà fún oríire, rántí mi fún ògo, gba ògo lórí ayé mi. Ẹ bá Ọlọ́run sọ tẹ́ ń fẹ́. Ó ní tí ń béèrè ní má rí gbà. Ẹ ké pè mí, ó lóun á dáhùn, òun sì fún wọn alágbára tí ẹ kò mọ̀ yín. Ẹ bá sọ, ẹ sọ nípa, ẹ sọ, ẹ sọ. Ọlọ́run ṣe o, Olúwa ṣe o, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. Olúwa ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn yìí ní àṣepé oore. Dá àwọn èèyàn lóhùn. Ojú ò gbọdọ̀ tì wọ́n. Gbogbo lẹ́tà tí ò ń ṣe ti Ọlọ́run, kọ́lọ́run kó fà yanu ayé rẹ. Wá gba lẹ́tà ayọ̀ yìí. Gbogbo lẹ́tà tí ò ń ṣe ti Ọlọ́run, kọ́lọ́run kó fà ya. Every judgment, every decision that is not of God in your life, let God pull it down. Every decision, every judgment in your life, every decision, every judgment in your life, every decision, every decision. Owó tó ti pinnu, owó tó ti kọ, any decision in your life tí ò ń ṣe ti Ọlọ́run kó pull it down. Let Jehovah God lift you up. Go in God's blessing. Kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Nínú oṣù yìí, lórúkọ Jésù, kẹ́ ẹ ní ẹ̀rí. Ọ̀nà kó là, ọ̀nà àbáyọ yín kó là o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run àṣepé yóò ṣe tiẹ̀ láṣepé, yóò fún ọ lówó rere. Ọlọ́run àṣepé yóò ṣe tiẹ̀ láṣepé, yóò fún ọ lówó rere. Ọlọ́run àṣepé yóò ṣe tiẹ̀ láṣepé, yóò sì fún ọ lówó rere. Ọlọ́run àṣepé yóò ṣe tèmi láṣepé, yóò sì fún mi ní owó rere. Ọlọ́run àṣepé yóò ṣe tèmi ní àṣepé, yóò sì fún mi ní ohun rere. Sọ bẹ́ẹ̀. Ọlọ́run àṣepé yóò ṣe tèmi ní àṣepé, á sì fún mi ní ohun rere. Ọlọ́run àṣepé yóò ṣe tèmi ní àṣepé, yóò sì fún yín ní ohun rere. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ inú ayé yín. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ ayé yín wá. Ọ̀rọ̀ yẹn ti jáde kó tọ̀ wá. Ọ̀rọ̀ yẹn ti jáde kó tọ̀ ilé rẹ wá. Ọ̀rọ̀ yẹn kó di ìmúṣẹ inú ayé rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Ọlọ́run àṣepé yóò ṣe tiẹ̀ láṣepé, á sì fún mi ní ohun rere. Bẹ́ẹ̀ ni yóò sì rí o. Yóò ṣẹlẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. We know today is the first Friday. Àkókò sí lọ. I'm not going to open the line. So, but today, as from tomorrow, Saturday, you can give your thanksgiving. I'm not a prayer point. Àdúrà kọ́. When you have a testimony, you can just text me. Not now. Be loud. If you want to do it in Yoruba section, that means Saturday. I'm at it one Saturday. But English section, like you can maybe tomorrow morning. So tomorrow you have a chance to give your thanks to God. Ó dá kí ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tọ́lọ́run ṣe. Ọpẹ́ kò sọpẹ́ tó kéré o. Kò sọ pé àwọn ilé mo fẹ́ fún Ọlọ́run ti tóbi jù. Kò sẹ́ni tí ò sì ṣòro fún. Hallelujah. So what we're gonna do, you text me pé mo fẹ́ dúpẹ́, I have a testimony. So and I will call you and able to be able to give your thanks. So that is good to hear that because Mo ń pè kó wọlé. So when you text, mo fẹ́ dúpẹ́, whether Saturday or Friday. So I want to give, so I will just call you. So easy. Bẹ́ẹ̀ yẹn. Ìyẹn mo ní kí n mo ti ń try kó wọlé pé ẹnìkan, but if I just I'll just go through the text and call you back and you're able to give your thanks or give your testimony or you give your thanks before the Lord. Mo sì gbàdúrà lórúkọ Jésù, ohun ẹ̀rí ńlá lórúkọ Jésù Ọlọ́run yóò fi fún ọ. Ọlọ́run kò yẹ omi ẹ̀sìn mọ́, agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Ògo Ọlọ́run àtẹwà rẹ̀ kó wọnú omi ẹ lọ. Kó mú ìwòsàn gbogbo ẹni tó ń wọ́ ọmọ lórúkọ Jésù, Olúwa kó dá yín lóhùn nínú oṣù yìí, ọ̀run kó rántí yín o. Lórúkọ Jésù, ní oṣù ọ̀run kó rántí yín o. Kẹ́ ẹ gbọ́ ìròyìn ayọ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. And also the brother that is here tonight, Fatuk Okodoro, you can check that line up to learn about knowledge about your religion. Hallelujah. And you know, God bless you. It's good to see you, sir. Long time. God bless you. God bless everyone. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé yín o. I see you in the morning. Bye bye. And you are fasting. You are.